Ọmọdé TV níbi tí a ti máa mú wá fún wa lórí ìkànnì fún tọ̀sán tòní nípa bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn ni a mú nípa ìtàn wọn wá fún wa ní tọ̀sán tòní. Wọ́n bí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 1909 ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé bí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó kẹ́kọ̀ọ́ gboyè nípa ètò ọrọ̀ ajé tó sì tún gboyè ìmọ̀ òfin ní orílẹ̀-èdè England lọ́dún 1945. Ìyẹn ni pé wọ́n tún kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ òfin ní ilẹ̀ England ní ọdún 1945. Ṣáájú àsìkò yìí, Awólọ́wọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn tó sì dá iléeṣẹ́ ìròyìn Nigerian Tribune sílẹ̀ lọ́dún 1949. Ìyẹn ni pé wọ́n tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn tí wọ́n sì dá iléeṣẹ́ ìròyìn sílẹ̀ ní ọdún 1949. Nígbà tó padà sí Nàìjíríà lẹ́yìn ètò ẹ̀kọ́ rẹ̀, ó di olórí ẹgbẹ́ òṣèlú Action Group. Lẹ́yìn ìgbà tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ padà darí sí Nàìjíríà, wọ́n wá padà wá di olórí òṣèlú Action Group ni wọ́n padà wá di òṣèlú Action Group. Lẹ́yìn náà ló di olóòtú ìjọba ẹkùn gúúsù Nàìjíríà. Yẹn ni pé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n padà wá di adarí Nàìjíríà. Gẹ́gẹ́ bí olóòtú ìjọba, ó ṣe ìdásílẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ètò ìlera ọ̀fẹ́ jákèjádò gúúsù Nàìjíríà. Ìyẹn ni pé wọ́n padà wá ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọ ènìyàn ní Nàìjíríà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ni wọ́n ti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ìlera ọ̀fẹ́. Ìyẹn ni pé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n mú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ wọ Nàìjíríà àti ìtọ́jú ọ̀fẹ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà. Yàtọ̀ sí èyí, olóògbé Awólọ́wọ̀ ló ṣagbátẹrù bí ìjọba ṣe kọ́ pápá ìṣeré àkọ́kọ́ ní Nàìjíríà, Liberty Stadium ní ìlú Ìbàdàn. Ìyẹn ni pé àwọn ni wọ́n ṣe agbátẹrù bí wọ́n ṣe kọ́ Liberty Stadium sí ìlú Ìbàdàn. Ipa kékeré kọ́ ni olóyè Awólọ́wọ̀ kó nínú ìjàngbara fún òmìnira Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Ìyẹn ni pé ipa kékeré kọ́ ni bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó nínú ìjàngbara tí wọ́n jà láti bọ́ kúrò ní ọwọ́ àwọn òyìnbó colonial amúnisìn. Ìlú eléyìí tó jẹ́ wípé tí bàbá wa Májàsọ́lá tí àwọn náà ń dánwò, tí àwọn náà gbé tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So a ti rí i pé ipa abẹ́rẹ́ òun ló kun bàbá wa Májàsọ́lá ń tọ̀. Ipa okùn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ni àwọn náà ń tọ̀. Ìgbésẹ̀ tí àwọn náà ti gbé làwọn náà ń gbé. So kí a fọwọ́ tì wọ́n lọ́wọ́, ká kún wọn lọ́wọ́, ká tì wọ́n lẹ́yìn. Ẹ jẹ́ á tẹ̀ síwájú. Lọ́dún 1963, ìjọba jù ú sí ẹ̀wọ̀n fún ẹ̀sùn pé ó rú àwọn èèyàn sókè láti tako ìjọba. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí wọ́n ja ìjàngbara fún òmìnira Nàìjíríà tán, ìjọba padà jù wọ́n sẹ́wọ̀n ní ọdún 1963 pé wọ́n rú àwọn èèyàn sókè láti ja ìjàngbara, wọ́n rú àwọn èèyàn sókè. Lọ́dún 1966 ló tó gba òmìnira tó sì di mínísítà ètò ìṣúná. Ìyẹn ni wípé ní ọdún 1963, 1966, ìyẹn ni pé lọ́dún 1966 ni wọ́n padà wá fi bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sílẹ̀, tí wọ́n sì padà wá di mínísítà ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan míì tí Awólọ́wọ̀ ṣe nínú ìtàn Nàìjíríà, ìyẹn ni pé àwọn ìgbésẹ̀ míì tí wọ́n tún gbé nínú ìtàn Nàìjíríà, àá tún máa kà sí wa létí, àá tún máa gbọ́. Awólọ́wọ̀ ló fún owó Nàìjíríà ní orúkọ nígbà tó fi jẹ́ mínísítà àkọ́kọ́ fún ètò ìṣúná. Ìyẹn ni wípé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n fún owó Nàìjíríà lórúkọ nígbà tí wọ́n wà ní mínísítà fún ètò ìṣúná ní àkọ́kọ́. Ìyẹn gan ni wípé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n kọ́kọ́ ṣe mínísítà àkọ́kọ́ fún ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ ní African West Nigerian Television sílẹ̀ ní ìlú Ìbàdàn lọ́dún 1959. Ìyẹn ni pé wọ́n dá iléeṣẹ́ tẹlifíṣàn sílẹ̀, iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ sílẹ̀ ní ọdún 1959 ni wọ́n dá sílẹ̀. Tẹlifíṣàn náà ló padà di NTA. Ìyẹn ni pé iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n dá sílẹ̀ ọ̀hún náà ló padà wá di NTA tí wọ́n lò lónìí. Òun ló kọ́ ilé gogoro sky àkọ́kọ́ ní African Cocoa House sílẹ̀ sí ìlú Ìbàdàn. Ìyẹn ni pé àwọn ni wọ́n kọ́kọ́ kọ́ ilé tó ga jùlọ ní Áfíríkà. Ìyẹn ni àwọn ni wọ́n kọ́kọ́ kọ́ ilé tó ga jùlọ, ìyẹn Cocoa House tí wọ́n kọ́ sí ìlú Ìbàdàn. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni ẹni àkọ́kọ́ tí wọ́n fún ní orúkọ Aṣíwájú ọmọ Oòduà gẹ́gẹ́ bí olórí òṣèlú nílẹ̀ Yorùbá. Ìyẹn ni pé àwọn ni ẹni àkọ́kọ́. Ìyẹn ni wípé àwọn ni ẹni àkọ́kọ́ tí wọ́n fún ní oyè Aṣíwájú ọmọ Yorùbá. Ìyẹn ni ẹni àkọ́kọ́ tí wọ́n fún ní oyè Aṣíwájú ọmọ Yorùbá. Àwọn ni àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ni. So bí a ṣe ń lọ nípa ìtàn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 1987 ló kú sí ìlú Ìkíní ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ọdún 88 Ìyẹn ni pé lẹ́yìn ọdún tí wọ́n ti lò lókè èèpẹ̀, wọ́n kú sí ìlú wọn, ìyẹn ní ìlú Ìkẹ́nnẹ́ ní ọdún 1987 ni wọ́n jáde láyé. Òdú ni olóògbé Awólọ́wọ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà àti nílẹ̀ òkèèrè nítorí ipa ribiribi tó kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ni pé ipa ribiribi ni wọ́n kó, ipa ribiribi ni bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó nípa ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. So báwo ni wọ́n sì sọ nípa tèmi? Báwo ni wọ́n sì sọ nípa tìrẹ? Àwọn ìtàn tó fìdí múlẹ̀ nípa bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ rí, ó sì tún tẹ̀síwájú, a sì tún ṣe ìwádìí síwájú sí i. Tọ̀ ìtàn yìí wọ́n kọ́ wa wípé tọ̀ káwa náà kópa ribiribi nínú ohun tó a bá ti ń ṣe níbikíbi tá a bá wà, káwa náà máa kópa ribiribi. Ipa tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó, òun ló fà á dòní tó jẹ́ wípé Nàìjíríà kò lè gbàgbé wọn. Kódà àwọn òyìnbó colonial gan wọn lè gbàgbé wọn. Ọmọ tí wọn ì tí ì bí yóò tún mọ̀ nípa ìtàn ìgbésí ayé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn kọ̀ọ̀kan náà sì wà tí wọ́n jà fitafita fórílẹ̀-èdè Nàìjíríà, tá a sì ń mú orúkọ wọn bọ̀, tí a sì ń ṣe, tí a sì máa tún ṣe ìwádìí nípa orúkọ wọn náà, bí àwọn bàbá wa Akíntọ́lá, Mọ́ṣúdì Abíọ́lá, Bọ́lá Ìgè, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A sì tún ti mú orúkọ wọn bọ̀, tí a sì tún ṣe ìwádìí, tá a tún ṣe kúlẹ̀kúlẹ̀ wọn fún etí gbogbo ọmọ aráyé. Ẹ bá máa like, ẹ bá máa comment, ẹ bá máa share program wa. Tẹ bá ń like program, ẹ bá máa like, ẹ bá máa share, ẹ bá máa subscribe sí Ọmọ Adé TV. Á dára fún wa o.